Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé a kú déédé àsìkò yìí. Ẹ̀yin tẹ́ bá ti wo bó ṣe ń lọ ní dinner tí wọ́n ṣe fún bàbá wa Olóyè Sunday Igboho ní òru mọ́jú, ẹ jẹ́ ká padà ká lọ wò ó. Wọ́n bẹ̀rẹ̀ níbi aago 9 alẹ́, wọ́n sì parí ẹ̀ níbi aago 1 sí aago 2 òru. Bẹ́ẹ̀ ni wọ́n tún launch ìwé bàbá Bánjí Akíntóyè pàápàá, ìwé tí wọ́n ṣe, wọ́n launch ẹ̀ ń bẹ̀. Ẹsẹ̀ pé ojú pé ẹsẹ̀ pèlé níbẹ̀, oríṣiríṣi jàǹkànjàǹkàn àwọn èèyàn ni wọ́n lọ síbẹ̀. Ẹ lọ wò lórí ìkànnì tá a wà yìí náà ni ẹ rí live and direct. Láàárọ̀ yìí, ẹ rí orin tí mo fi wọlé. Bẹ́ẹ̀ ni ẹ̀yin sì wà nínú ẹni tó doubt pé ṣé Yorùbá Nation lè ṣeé ṣe ṣá? Ṣé wà nú wọn mà? Ṣé wà nú wọn sà? Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ló ti bi mí pé, bàbá gbàgede, ọ̀rọ̀ lásán la kàn ń gbọ́, àwọn Fúlàní yìí ń pa wá, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìgbà wo ni Yorùbá Nation fẹ́ dé? Á dé o, á dé. Kódà tí mo rí lánàá, ó fi yé mi pé ó máa dé. Ìdí rèé o. Olóyè Sunday Igboho tó lọ sí London, ǹjẹ́ mọ tó lọ ṣe? Kì í ṣe birthday nìkan o. Lónìí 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 tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, Olóyè Igboho máa wà ní BBC, British Broadcasting Corporation, ní London bẹ́ẹ̀. That is the biggest television station ní London, ní United Kingdom, torí gbogbo British pátá, bí ká sọ pé NTA, Nigeria Television Authority, bẹ́ẹ̀ ló ṣe rí fún wọn. Gbogbo tó jọmọ́ Britain pátá, television station wọn, BBC. Àwa náà mọ̀ pé wọ́n ní branches ní Nàìjíríà, a ní BBC Yorùbá, BBC Yíbò, BBC Hausa. Ohun tí BBC bá sì gbé, bí ìgbà gbé CNN gbé ni. CNN wà peculiar sí America, BBC wà sí UK, NTA wà sí Nàìjíríà tí wọ́n ń bí. Now, kí ni Ìgbòho fẹ́ lọ ṣe ń bẹ̀? Ìgbòho fẹ́ lọ sọ nípa Yorùbá Nation. Wọ́n fẹ́ lọ officialize Yorùbá Nation. Wọ́n sì fẹ́ fi attract tó ń jẹ́ United Nations. Tẹ́mọ̀ tó mean? Tẹ́ ẹ bá rántí ní 2021, 2022, 2022, yes, 2022. Tẹ́ ẹ bá rántí ìtú táwọn ṣẹ́ láwọn tí wọ́n wà lóyìnbó yẹn, ah, mo gbé fún wọn, wọ́n try o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lóyìnbó, ẹ kó èrè oko délé lágbára Ọlọ́run. Tí Yorùbá Nation bá ṣe é ṣe, mo fún ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ní 70% kudos, àwa tá a wà ní 30%. Ìdí ni pé wàhálà tiyín gan fẹ̀ ju tàwa tá a wà nílé lọ. Ọdún àwa tá a wà nílé la ń risk, la ń witness highest order of risk, risk of highest order làwa ń take, torí pàwọn la sún mọ́ wọn. Anytime dẹ̀ náà lè kanlẹ̀kùn lé wa. Ṣé ti ẹ̀rẹ́ mi ẹnu mi tsọ̀, Ọlọ́run ló lè ṣàánú èmi. But ẹ̀yin tẹ́ wà lọ́hùn, àwọn activities yín tá à ń rí lọ́hùn tẹ́ ń ṣe yẹn, á ó jẹ́ kí inú wa dùn, ó ń wú wa lórí, ó dẹ̀ máa ń fún èmi ní go ahead, ó máa ń fún mi ní hope that we are on the right track, pé lágbára Ọlọ́run sẹ́ a máa rérè nínú ihò tá à ń dẹ̀ yìí. Ṣé àwọn pé tó bá dáyàn lójú pé ẹran wà nínú ihò ìṣẹ́, mo ti rójú òpó ẹ̀ kó dán, owó ṣẹ̀ wọlé ni, kódà kó ṣe wákàtí 8, èèyàn ní kí a máa gbẹ lọ, toró ti mọ̀ pé lẹ́yìn ihò tóun ṣáì, ẹran máa jáde ńbẹ̀ fóun. Bọ́tẹ̀ èèyàn ò mọ̀, ó kàn ń gbẹ ṣá, tó bá tó ṣèjì kan aṣọ á kú òǹbẹ̀. Ìwà tẹ̀yìn aráàlú òyìnbó ń wù, ó ń fún mi ní ìdùnnú wípé ó dẹ̀ fún mi nírètí pé surely we are going to win this war. Ogun ẹnu làwa Yorùbá ń jà tiwa, àwa kì í jagun ìbọn, ogun àdá, àwọn ò lágídí débẹ̀. But ọgbọ́n tọ́lọ́ ń fún àwọn Yorùbá, bí a bá lò dé, á ríran wò. Now, mo ní 2022, àwọn tí wọ́n wà lamẹ́ríkà take àwọn steps kan lélẹ̀ tó jẹ́ pé kódà Buhari ẹ̀rù bà á. Ìgbà yẹn la bá ti declare Yorùbá Nation, ká nígbà láwọn àgbààgbà wa kọ́ support wa ni, ìgbà Yorùbá Nation bá ti ṣe é ṣe. I'm telling you, ìgbà yẹn, because cases yẹn ti wà too rampant. Àwọn ará Amẹ́ríkà fọ́n jáde, ọmọ Yorùbá tó wà lamẹ́ríkà wọ́n fọ́n jáde, wọ́n lọ ṣe hunger nígbà yẹn. Hunger ni wọ́n pe title kìíní summit táwọn United Nations ṣe ń gbà yẹn. All head of state in the whole world ni wọ́n wà níbẹ̀. Àwọn ọmọ Yorùbá tó dẹ̀ wà ní US, ọdún náà tó dà pé àwọn neighboring countries míì join wọn o, but US náà ti stage kìíní yẹn tó fly drone pẹ̀lú flag. That thing created the greatest awareness and the whole world knew about Yorùbá Nation. Ó pẹ̀lú nǹkan tí wọ́n fi lọ ṣe tán ṣe fún Ìgbòho yẹn pé tá a bá tètè dáwọn ẹni lẹ́kun, tá a tètè dá wọn lẹ́kun, ibi wọn bọ̀rọ̀ yìí lọ yìí. Nígbà náà, àwọn tó jó lórí wa náà ń gbàbọ̀dé, wọn ò support. Gbogbo àwọn move tá a take, gbogbo àwọn steps tá a take 2020, 2021, tó bá jẹ́ pé àwọn olórí nísìnyí tójúṣe wà láì kójú gbogbo àwọn olórí wa ti là ń gbà yẹn, kí gbogbo àwọn ọba wa náà ti support gbà yẹn, by now Yorùbá ti gba freedom. Torí pé Ìgbòho gbìyànjú, àwọn aráàlú òyìnbó náà dẹ̀ gbìyànjú. Ẹ wò gbà tán lọ fly drone yẹn. Ah, Ìgbòho wà ní incarceration gbà yẹn. I could remember 2022 ni wọ́n ti gbé Ìgbòho gbà yẹn. Àmọ́ àwọn nǹkan yẹn bà wọ́n lẹ́rù. Fídíò kan wà tí mo máa ń wá, mo dẹ̀ ti rí fídíò yẹn. Ẹ wojọ́ tí Ìgbòho ń lọ sí Oǹdó, àṣà tí kódà kó Oǹdó ni, níjọ́ tẹ́ ń tọ́rájì tẹ̀lé fídíò yẹn pẹ̀lú nǹkan tí tẹ́lẹ̀ wọ́n kọ́ wò pé erémọdé náà ń ṣe, but fídíò yẹn bà any government lẹ́rù, torí pé fídíò yẹn trend the whole world. Mo send fídíò yẹn sí ẹ̀jọba mi wá, mo send ẹ̀ láìpẹ́ yìí. Entourage tẹ̀lé. Kódà Buhari tó wà lórí oyè ìgbà yẹn kò rírú entourage yẹn. Ẹ wo gbogbo ọ̀dọ́, bí gbogbo ọ̀dọ́ ṣe cooperate. Ibẹ̀ yẹn gan n'Ìgbòho ti attract attention àwọn government, àwọn ìjọba Fúlàní gbà yẹn pé báwo Yorùbá ṣe ń bọ́rọ̀ yìí bọ̀ yìí, Yorùbá gbàjọba o, Yorùbá dá lọ o, then àwọn Fúlàní ò ní ráyè fẹ́ fúrọ̀ mọ́. Àti oh God, ó mà ṣe lára wa Yorùbá o.
Ìgbòho, Ọlọ́run ló máa san ẹ́ lẹ́san. Ní tí mo kàn mọ̀ nìyẹn. Àwọn tó ń fi ẹsẹ̀ lẹ́yìn, àwọn tó ń bú ẹ, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ rí bẹ́ẹ̀, tó bá jẹ́ tó tọ́ sí ẹ nìyẹn, àwọn nìyẹn Ọlọ́run nìyẹn. This man really tried. This man really laid down his life. Ibi ilẹ̀ bá ṣú sílẹ̀ nìkan ló máa mọ́ sí lọ́la. Ó níyàwó lọ́mọ, gbogbo wọn dẹ̀ fún support pé lọ́jà fún ìlú ẹ̀, a support yẹ. Àwọn aráàlú náà wá, ó wá, ó wá. Àwọn tó wà lóyìnbó ti tètè ríran. Àwọn táwa Nàìjíríà, ojú wa fọ́. Àwọn ọmọ Yorùbá tó wà lóyìnbó, wọ́n ti tètè get. Ẹ worú effort tí wọ́n ṣe nígbà yẹn. Káwọn àgbààgbà náà wá dìde mọ́ effort yẹn gbà náà, ojú ti Buhari. Wọ́n wà force láti lọ rent àwọn èèyàn, kódà àwọn ọmọ tó ń sọ ọmọ Nàìjíríà. Ṣé ẹ rántí fídíò yẹn tó ń lọ gbé placard wẹ́ẹ́ Nàìjíríà? Ah, mo rẹ́rìn rẹ́rìn pé look at what we reduce ourselves to in this country, because wọ́n ní pé nǹkan táwọn Yorùbá ṣe, ó bá wọn kọjá bẹ́ẹ̀. In order for them to cover their face, wọ́n ní láti tún gbé àwọn míì dìde kí wọ́n máa tètè pariwo wọn Nàìjíríà, torí wọ́n ti rí pé nǹkan táwọn ẹni yẹn ṣe, United Nations headquarter kankan náà lọ tán ti lọ display yẹn. Gbogbo àwọn tó wà lóyìnbó, ní agbára Ọlọ́run, ẹ máa kérò Èkó délé. Irú ẹ̀ náà tó fẹ́ ṣe yìí o ní UK. Ṣé ti rí fídíò yẹn? Ó dà báwọ̀ rí àálò tó bá yá. Irú ẹ̀ náà tó fẹ́ ṣe ní UK yìí. Olóyè Ìgbòho wá dé, wọ́n wá sọ pé 1 million march ni wọ́n fẹ́ ṣe fún this time. Àwọn tó ń ṣe ti US ní ìròpọ̀n tó 500,000 débi pọ́n máa tó 1 million, ṣùgbọ́n wọ́n dán nǹkan wò. Àwọn billboard ńláńlá kan wà táwọn mọ́tò tó máa ń display báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní display Yorùbá Nation sí. Drone ó fly flag Yorùbá Nation níbi tí United Nations meeting ti ń take place. They were now forced to ask that, who are these people? Wọ́n wá display gbogbo aburú táwọn Fúlàní ṣe. Káwá láwọn káwọn tí wọ́n jẹ́ àwọn àgbààgbà Yorùbá náà wá dìde bí wọ́n ṣe ń ṣe tìlú òyìnbó tí United Nations gbọ́ gbà yẹn, káwọn tí bí náà máa, káwọn náà máa fáyà, káwọn àgbàlagbà wa náà máa fáyà. Ẹrú Buhari ń bà wọ́n, ẹrú Fúlàní ń bà wọ́n, wọn lẹ́nu ọ̀rọ̀. Gbogbo àwọn bá wa náà lẹ́nu ọ̀rọ̀, ẹ̀rù ń bà wọ́n gbà yẹn. But this time around, ọmọ wa ló wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa wò bóyá gbà táwọn tí wọ́n wà ní UK gbà tí wọ́n bá ṣe tí wọ́n lénìí, bóyá máa rínú àwọn ọba wa tí ó sọ̀rọ̀. Lẹ́tà rẹ̀ sí United Nations tí Ìgbòho fẹ́ kọ lénìí, ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé irọ́ ni, mo lẹ́lẹ́rìí. Ah, nígbà tí mo gbọ́rọ̀ ẹ lánàá, inú mi dùn tílẹ̀ fi mọ́ ni. Bó ṣe land báyìí, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó sọ. Òní ní ìtòhùn wáyé o, àwọn ń lọ sí BBC, wọ́n lọ. Ta ni wàá sọ pé Yorùbá Nation ò ṣeé ṣe? Ẹ wo effort táwọn èèyàn put in place, ẹ wo effort lóríṣiríṣiríṣi. I'm telling you the real fact. Àwọn tí ò bá nígbà ni wọn ò ní gbà o. Inshallah, Yorùbá Nation yẹn á ṣeé ṣe, ó ti ṣeé ṣe. Gbogbo àwọn ọmọ ìyá wa, àwọn Yorùbá tí wọ́n tilẹ̀kùn mọ́ nílùú òyìnbó tán lè wálé, tẹ́rù ń bá wọn, ẹ̀rù Fúlàní ń bá wọn, this is the time tí wọ́n máa wọlé wá, because lágbára Ọlọ́run, láìpẹ́ láìpẹ́, the way me I'm looking at things now, wọ́n á pèjọba Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ nílùú yín? This is the second time bá a ṣe rí nílùú Amẹ́ríkà látún ti rí UK. Kí ló dé? Ńgbà gbogbo ayé bá gbọ́, ńgbà tí gbogbo ayé bá rí effort yẹn, they will be forced to call Nigeria government. They will be forced to call Nigeria government. Kẹwàá tó mọ tó ṣẹlẹ̀, á di nǹkan tó máa conduct referendum. Mo dẹ̀ mọ̀ pé gbogbo Yorùbá ti wà kíkẹ́ bí ìbọn fún referendum yẹn. We are going to win. Kí n má gbà á lásìkò, ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Olóyè Ìgbòho.
I, Adeyemo Sunday, popularly known as Sunday Igboho. I'm right now in London to come and see my people, to celebrate my birthday for me. Today, this evening, I want all our Yoruba people to join me and celebrate in London. I'm right in London. Tomorrow, I want everybody, we need to join our hand together to go to BBC. And I don't know the
BBC Broadcast, about BBC Broadcasting House.
Okay. So we need to join our hand together to go to BBC Broadcasting House in London to go and deliver our message.
House.
We need to know the British, we need to let the British government know what you want, what we want. You understand? Please, my mothers, my brothers, my fathers, my
And the Prime Minister House, where you'll be delivering a letter on behalf of the Yoruba people.
Number 10, Prime Minister House. We are going there tomorrow to go and deliver our message by grace of God. Please, my people all over the world, all the heroes, all the Yoruba people, we need to stand up together and join our hand together to shout. We need to shout to let all over the world know why are we shouting. So thank you so much. And God bless. Right now in London, my name is Sunday Adeyemo, popularly known as Sunday Igboho.
Àwọn èèyàn náà wọ́n gbọ́yìnbó pé Yorùbá ní kẹ́ bá wọn sọ pé ṣé dandan pé a gbọ́dọ̀ sọ òyìnbó ni? Ẹ jẹ́ ká gbọ́hùn èdè wa, àṣà wa lẹ́nu bàbá wa.
Èmi ọmọ yín Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ ní Sunday Igboho. Mo ti wà nílùú London báyìí ní alẹ́ yìí. Gbogbo àwọn ọmọ Yorùbá ní pé àwọn fẹ́ ṣe dinner fún mi, pé ká jọ jẹ dinner. So ní ọ̀la, lágbára Ọlọ́run, a máa wà ní BBC House láti lọ rí àwọn British government, láti jẹ́ kí wọ́n mọ nǹkan tá à ń fẹ́. Ohun tá a dẹ̀ ń fẹ́ náà ni our country, that is Yorùbá nation. So lẹ́yìn náà, a máa lọ rí Prime Minister, a máa lọ sí Prime Minister House lọ́la ní number 10, so láti lọ deliver document wa fún wọn, láti jẹ́ kí wọ́n mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ bá ń ṣeré àṣeré o àjókòó. So bí tá à ń lọ là ń lọ. Ohun tá a sì ń fẹ́ náà ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn òbẹ́ nìkan kan fa wàhálà àbẹ́ níbọ̀ jìjà. So gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe with peace. So gbogbo ẹ̀ bàbá mi, mọ̀mọ́ mi, mò ń fàsìkò sọ fún yín pé èmi ọmọ ti wà ní London, kì í ṣeré, mo ti wà ní London bí báyìí látàlẹ́ ìlọ dọ̀la. Mo sì máa wà ní London bí for 12 days. Mo fẹ́ jẹ́ kí gbogbo everybody kẹ́ join mi lọ́la, kájọ jáde sí gbòòrò, kájọ mìlú London, kájọ pariwo kí gbogbo àgbáyé bí wa. So kí BBC jọ sọ wa ohun tá à ń fẹ́ là ń fẹ́, ohun tá à dẹ̀ ń fẹ́ náà ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣé púpọ̀, thank you.
Ẹ jẹ́ ká gbẹ́nu lẹ́nu ẹgbẹ́ wa sí ibẹ̀. Ìyá wa Ṣọlá kò gbọ́dọ̀ kú, comrade, ẹ káàbọ̀, ẹ dẹ̀ kúrìn náà. Ẹ kí ni ó fi ṣẹlẹ̀ ní alẹ́ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ ní kò ní ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gan ní kò ní wá sí ìmúṣẹ. Ṣe ṣọ́ pé London ni a wà yìí? Tí a bá wo gbogbo àyíká wa, a rí pé aago sọ níbẹ̀ yẹn pé international arrival, aago ṣẹ̀ ń sọ wákàtí 6:30 ló ṣẹlù. Ẹ bá báwọn aráalé sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Ṣọlá kò gbọdọ̀ kú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tí ìgbín ọ̀gá mi bá ti fà, ìkarahun ẹ̀ náà máa ń tẹ̀lé ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ lẹ́nu bàbá wa Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ pé ta mọ̀ sí Ìgbòho Òòṣà. Ìlú London la wà báyìí. Ní ọjọ́ ìní, àwọn ará àwọn Yorùbá tó wà nílùú London, wọ́n fẹ́ ṣe ayẹyẹ pẹ̀lú bàbá wa wípé ká jọ jẹun papọ̀. Tó bá wá di ní ọ̀la, a máa ṣe ìwọ́de, ìwọ́de ta fẹ́ kó mi ìlú London tìtìtìtìtì tí ayé ò rí irú ẹ̀ rí, láti West End ní BBC Broadcasting House láti máa bẹ̀rẹ̀ ní dédé aago 10 láàárọ̀ ọ̀la. A dẹ̀ máa kúrò ńbẹ̀, a máa lọ sí nọ́mbà 10 láti lọ fi ìwé wa fún Prime Minister ìlú London. Lẹ́yìn yẹn, a máa gbóhùn sókè, a máa sọ nǹkan tí a fẹ́, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, bí a ṣe ríṣẹ́ ṣe, báwọn bàbá wa ò ṣe lè lọ sóko, táwọn ìyá wa ò lè lọ sọ́jà, tí ó jẹ́ pé tí ò sí ààbò tó péye fún àwọn èèyàn wa. Gbogbo àwọn nǹkan tá a fẹ́ pariwo nìyí. Mo dẹ̀ wá bẹ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò àtẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà, ká jáde.
Kò kì í ṣe London nìkan, gbogbo Europe la máa tọ̀. A máa jẹ́ kí gbogbo Europe la máa tọ̀.
Ẹ wo ìbẹ̀rẹ̀ ìrìn àjò wa láti
lẹ́yìn ìgbà tá a bá parí gbogbo tour Europe tán, à ń bọ̀ nílùú Nàìjíríà gangan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ mọ̀ pé mi ní sọ kankan mọ́ sí Ọlọ́run bá lọ́ba tí sàdé ti fún un sẹ́pọ̀. Àwa náà gbìyànjú tó a sì wà nínú sẹ̀mí wa.
Tó wáyé pé Ọlọ́run ọba tó ní wá, òun ló dá wa, tí ò dẹ̀ dá wa fún ìyà jẹ. A gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀ tá à ń ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá ní ká mọ́ délé ìlérí, a máa tẹ̀ mọ́lẹ̀ wọbẹ̀ ni.
Àṣẹ. So bó ṣe máa rí nìyẹn. Flyers wa rèé. Ẹ jẹ́ kí gbogbo wa ká jáde gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí aláwọ̀ kan náà. Kì í ṣe dandan kó jẹ́ ọmọ Yorùbá nìkan. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ freedom, ẹ jẹ́ kí gbogbo wa jáde, ká túyáyá, ká túyàyà. Bá ṣe pé ní 1 million rally, ẹ jẹ́ kó ju 1 million lọ, kó jẹ́ nǹkan tí gbogbo àgbáyé máa gbọ́, kán máa mọ nǹkan tí ojú wa ń rí. Ẹ ṣé.
Ṣé dinner hall yẹn lẹ́ ń lọ nísàn àbẹ́ tún lọ bòmíì? Torí àwọn kan ní ẹ̀ ní dé dinner yẹn pé ẹ̀ ní wá. Àwọn tó dẹ̀ ti ra ticket tí
Dinner hall ní bí mo ṣe ń kúrò níbí báyìí láti airport ń sì báyìí, à ń lọ sí dinner hall.
Pé kọ́
Everybody pàdé mi ní dinner hall.
Àwọn tó ní ticket.
Báyìí, àwọn tó ní ticket lọ́wọ́. Ẹni tí ó bá ti ní ticket, kó lọ ra ticket tiẹ̀.
Ṣé pé kọ́ sì lè lọ?
Wọ́n sì lè sáré ra ticket because Yorùbá jọ ń gbogbo wa.
Gbogbo wa, gbogbo wa.
Ticket tó bá dẹ̀ mọ̀ pé òun jẹ́ olólùfẹ́ Sunday Igboho, Ọlọ́run bá ó nífẹ̀ẹ́ gbogbo yín náà. Mo mọ̀ pé fẹ́mi lẹ ní kèsì fún nǹkan kan ta lè mí níwájú Ọlọ́run, ta lè mí níwájú yín bọ̀, ìfẹ́ mi lẹ ní.
Ó dáa.
Pàdé ní dinner house yẹn báyìí sínsìnsìn.
Ó dà, à ń tẹ̀síwájú. Bàbá wa, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Nígbà tí ṣé ká wọ train, torí pé train náà wọ́n ní traffic wà o. So ṣé ká wọ train ká máa tẹ̀ sí ká tẹ̀síwájú lọ́hùn. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko pé a dúpẹ́ pé a pe ọjọ́, ọjọ́ náà ti dé báyìí. A dúpẹ́ fún bàbá wa àti kò ń ṣe àwọn nìkan ló dárìn o, Ìgbòho kì í dárìn àti àbúrò wọn Túndé ni wọ́n jọ dé sí UK ní ìlú London nígbà tí wọ́n rà ń gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀, torí pé kí ni ìrìn àjò yẹn ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé olóyè ò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Ó náà ń bọ̀ ní London, ó ní UK yìí ni a ti máa celebrate birthday wọn. So ṣé ká sì slow down káwọn fi confirm àbí ká máa so pé mo ní adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìran wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì. Níbi tí a wà yìí, òun náà ní airport tí olóyè tí wọ́n ṣẹ̀ balẹ̀ sí nínú bàálù tó gbé wọn dé láti ọ̀nà jíjìn. Iléeṣẹ́ Yorùbá World Media ló ń kí yín. Gbogbo world media pátápátá àti home based media ni wọ́n ń kí yín. Gbogbo independent media náà ní ká máa kí yín o lọ́tún lọ́sì pé a welcome bàbá wa olóyè Dr. Sunday Igboho, Ìgbòho ṣà, ìyẹn ìmọ́lẹ̀ Yorùbá, fún gbogbo ohun tí a fẹ́ ṣe yìí ní ọ̀la yìí. Olóyè Ìgbòho ti dé, olóyè ti dé, ìyẹn Ìgbòho. Ẹ ṣé gan ni, thank you so much. So bí a ti ṣe ń sọ fún gbogbo wa tẹ́lẹ̀ pé it is a beautiful and a lovely time.
Live as well. Are you live on YouTube?
Yes. Yeah.
I'll definitely come tomorrow.
I look forward to seeing you. Thank you. Yes. Transportation system ìyẹn nílùú UK, wọ́n mọ value transportation system. So bí a ti ṣe ń sọ fún gbogbo wa pé àwa ti dé, bàbá wa Ìgbòho ṣà ni wọ́n dé. Ẹ̀yin mò ń bọ̀. The hello, good evening. The Stansted, where do you buy the ticket? Downstairs?
All the way down to the end, security
Is it, yeah. Okay, are we the Stansted Airport, Stansted to Liverpool Street? Where do we get the ticket? Is it downstairs? Ground floor. Ground floor. All right, thank you. Oh yeah, já lọ sí tẹ̀síwájú. So as we're heading out, we're grateful to have Chief himself with us this particular beautiful day where we will be getting the train. Mo fẹ́ wo ṣẹlẹ̀ ẹni sùúrù ṣẹlẹ̀ ló lọ sí train, yeah, train station. So yeah, ẹ fi wọlé no kíní wá escalator wa.
Train ìsàlẹ̀ ni, on the ground. No, ìsàlẹ̀ láti máa rà ìsàlẹ̀. So the Yoruba World Media is live as we welcome Dr. Chief Sunday Igboho live into London this evening, where he has arrived for the big day with his wife, as we did promise you that he will be arriving today, and he has already done so. So a very good evening once again. Mo kí gbogbo ọmọ Yorùbá pé olóyè ń kí yín o, wọ́n ń kí gbogbo ọmọ Yorùbá pé àwọn ti dé gẹ́gẹ́ bí àwọn ti ṣe sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn máa dé. Akí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa tí láti bí ọ̀sẹ̀ kan báyìí bàbá ò sùn, bó ṣe ń kọ lẹ́tà yẹn ló ń tún kọ, ló ń tún kọ, ló ń adjust ẹ̀ kó lè bá ọmọ Yorùbá mu. Bàbá kékeré, a dẹ̀ dúpẹ́ pé ó máa yẹ wá lénìí, á yẹ wá lọ́la, torí pé àwọn ọmọ Yorùbá a mọ ohun tó dáa. So bí a ti ṣe welcome wọn, a máa pa broadcast yìí fún títí di ìgbà tá a máa fi connect sí hotel, torí pé bàbá, báwo lẹ ṣe rí train service àti transportation system?
Ohun tá à ń jà fún náà nìyẹn. Wọ́n dẹ̀ ń kó wa jẹ, gbogbo náà wá síbi wọ́n lọ káàkiri Europe, wọ́n rí bí ìlú yẹn. Ohun tá a ní ní country wa, àwọn ìlú wọ̀nyí wọn ní. Wọn ní. Nàìjíríà ṣe sign agreement láàrin Germany fáwọn máa German fẹ́ máa kó gas wa. Gas wa òun ni Germany fẹ́ máa lò ó sìn. Wọ́n ṣe sign agreement yẹn ní 2024 yìí, tó yẹ pé àwọn ọmọ nígbà tí Russia ò ta gas fún wọn mọ́, Germany fẹ́ máa wá lo kó gas ti wà, wọ́n máa lò ọ̀pọ̀lọpọ̀ kẹta ní.
Ẹ jẹ́ kí n yanjú ẹ̀.
Àwọn country wọ̀nyí wọn ní tó ti ẹ̀ sè wọ́n náà sọ nìyẹn.
Ẹ bá mi délé mu. Ẹ tí ara dìmú bá.
Ẹ wò Kí ni wọ́n ní táwọn kí ni àwọn pípọ̀ yìí ní?
Ẹ dìmú bá, máa yanjú ẹ̀ ó yá.
Wọ́n ní nǹkan kan tó wà bọ̀. Àwọn tó ń jó lórí wa, àwọn tó ń fìyà jẹ wa, àfi gbogbo àfọwọ́sowọ́pọ̀ ká spark fún àwọn pípọ̀ yìí. Enough is enough. Ó ti tó gẹ́. Enough is enough. We need to join our hand together to fight these people. We need to join our hand together to fight them. We need to fight them. Ó ti tó gẹ́ báyìí. Ìṣeré ó ti kọjá pé ohun tí kálukú fẹ́ jẹ, forget. So tẹ̀sí wọ́n ti bà ìlú yẹn jẹ́ tipẹ́. Tẹ̀sí wọ́n sẹ̀ bàjẹ́, wọ́n ti bà ìlú yẹn jẹ́ tipẹ́. Ẹ wò, tí owó bá bàjẹ́ báyìí, kò kí ń lọ sókè mọ́. Tó bá ti bàjẹ́, ó bàjẹ́ náà ní báyìí. Tí bá ṣe máa bá lọ nìyẹn. Ó ti bàjẹ́ tipẹ́, kò dẹ̀ ní látúnṣe àfikún break country yẹn. Ó ti bàjẹ́ tipẹ́. Àwọn kan máa parọ́. Nígbà tí bàbá kan débẹ̀, ó san gbèsè. Gbèsè wo ló san? Àwọn tó jẹ gbèsè kún gbèsè, gbèsè wo ló san? Wọ́n ti bàlú yẹn jẹ́. Èdè àwọn àtàwọn tó papọ̀ àdé sọ fún àwọn bàbá gẹ̀ẹ́sì mistake ní tí wọ́n lọ dà á papọ̀ mọ́ àwọn ẹranko, àwọn ẹran yẹn. Kí náà ṣe papọ̀ pẹ̀lú ẹran àwọn tó yẹn náà? Ẹ jí yẹn gbé, ẹ̀ ń pa yẹn, ẹ máa mú yẹn lójúmọ́, ẹ máa dú lọ́rùn, ẹ máa sin àwọn, ẹ máa lórí ilẹ̀ bàbá sáà lè wá lóun káwá sí bẹ́ẹ̀ ni. Ọbẹ̀ ta káwọn British kó tètè wá nǹkan sí sọ̀rọ̀ wa, òun láfi wá bá wọn ṣe. A máa pariwo lọ́wọ́ wọn lọ́la, a máa jẹ́ kí British mọ̀ pé táwọn ṣe pẹ̀lú wa tó kọ́ ṣe fún Yorùbá ọ̀gá. Kí Nàìjíríà tó dé làwọn ti jẹ́ Yorùbá náà. Why tẹ máa dà á papọ̀ pẹ̀lú àwọn ẹran? Enough is enough. Enough is enough. So Ọlọ́run àgbà fún wa.
Gbogbo àwa ọmọ Yorùbá, tá a bá ṣe sùúrù, tá a dẹ̀ fìmọ̀ ṣọ̀kan, ó dá mi lójú pé àṣeyọrí máa bá wa, ìdùnnú dẹ̀ máa bá wa pẹ̀lú. A lè máa bá a lọ báyìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Buhari ti fi wá yáwó ń tá a gbọ́kànlé, tá a pè ní petroleum, tá a dúró fún pé òkè, tá a bá tiẹ̀ fẹ́ sọ pé a fẹ́ dúró fún wọn Nàìjíríà, kò sí solution ní ọ̀rọ̀ Nàìjíríà fúnra ẹ̀ mọ́, torọ́ ti fi Nàìjíríà gan yáwó. Mo ti ń gbọ́ kinní yẹn, mo ti ń gbọ́, mo fọlọ́ búra, mi believe until tí mo tó wo fídíò yìí ni mo tó believe pé àṣọ òótọ́ ni. This is a government functionary, this is a government official. Ẹni tó mọ oyún ìgbénú karahun ló sọ̀rọ̀ yìí o, wípé wọ́n ti ta petrol wa off front, petrol tí wọn ò tí wà rárá kò nù lẹ̀, Buhari ti ta, ó ti fi yáwó. Ó nínú ẹ̀ ni wọ́n fi ṣe election. Àwọn owó ọ̀hún ò wà ní meaning tó fi ṣe, kò ní meaning nǹkan tó fi ṣe. Owó tó tún jí kó mọ́ra wọn lọ́wọ́.
Petrol tá àti ìwà jáde nínú ilẹ̀, wọ́n ti tà mórí ebè, wọ́n ti tà mọ́nú ilẹ̀ ńbẹ̀. So máa yẹn ní táwọn bá wa bóyá 1.25 million metric ton, èyí tó máa wúlò fún Nàìjíríà ń bẹ̀ 200,000, ìtókù wọ́n máa fi service loan tí wọ́n yá sílẹ̀. Mi ò gbọ́ rí ní gbèsè ayé mi. Ìyẹn lẹ wá ní ká jókòó tì. Gbogbo social amenities kò sí. Fúlàní ti bà gbogbo ẹ̀jẹ̀ tán. Nàìjíríà tó ti tán pátápátá náà gbélé Tinubu lọ́wọ́. Wọ́n mọ̀ pé kò lè rí ṣe, wọ́n mọ̀ pé kò lè rí ṣe láíláí, torí wọ́n mọ̀ bí táwọn ti bàjẹ́ dé. Wọ́n dẹ̀ tún máa padà síbẹ̀ lẹ́yìn ọdún 8 Tinubu, wọ́n á tún wá lù ní gìtán sí pátápátá. Yẹn lẹ ní ká jókòó tì. Fúlàní tó wá ní ká fò ká níṣó, ó kù bí tá a máa gbà. And that is why tó fi jẹ́ pé kò lè ṣiṣẹ́. Kí Tinubu try jù bẹ́ẹ̀ lọ́rọ́ ni because tí Nàìjíríà máa, because wọ́n ti ti Nàìjíríà dé tí òkun. Kódà wọ́n ti gbé ẹsẹ̀ kí wọ́n kàn tí kàn fẹsẹ̀ tí kó wọnú òkun yẹn ni. Ẹsẹ̀ ti wà ní òkun already. The ship is about to sink. It is that same Nigeria lè wá ní ká níṣó pẹ̀lú ẹ̀. Security zero, infrastructural facilities zero, food zero, nothing, everything is zero. Yorùbá dẹ̀ sọ pé àwọn ò ṣe mọ́, àwọn lọ. So ẹ̀yin ọmọ Yorùbá tàtà ọmọ aládé, ẹ máa gbìyànjú, àwa ò máa fi ohun tiwa náà support yín bí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tí ẹ̀ ń bá wa gbìyànjú lọ́tún lọ́sì, kò ní sú yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin, mi ní dárúkọ ẹni bọ̀, mo fẹ́ dárúkọ tẹ́lẹ̀, mi ní dárúkọ ẹni kankan. Mo kàn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo fẹ́ dárúkọ tẹ́lẹ̀, ẹni tí n bá dárúkọ, tí mi bá dárúkọ ẹnìkan, màá ṣe àwọn kan, but Ọlọ́run mọ gbogbo yín, Ọlọ́run mọ gbogbo yín. Màá kàn acknowledge ẹni méjì pàtàkì ní fún London, ẹnìkan fún Amẹ́ríkà. Ẹni méjì pàtàkì London, Alájà Queen Ara, Ajia Queen Ara àti Koiki. Ẹ̀yin méjèèjì, Ọlọ́run ríṣẹ́ tẹ̀ ń ṣe o. Ààrẹ Almoruf ní US àtàwọn míì àtàwọn míì tó ń try bẹ́ẹ̀, mo kí gbogbo yín, ẹ ṣé. Ayé ń rí yín, Ọlọ́run náà dẹ̀ ń rí yín. Ọlọ́run ló mọrú ẹ̀san tó máa san yín. Ẹ má worry, ẹ ṣáà máa bá wa organize àwọn big big programs tó lè máa jẹ́ awareness fún àwọn international organizations, kí wọ́n rí pàwọ́ Yorùbá no be ṣeréṣeré o. We mean business this time around. Tá a bá ti ń kọ lẹ́tà, tá a sì ń ṣe kọ́ máa jọ́ a bá ṣe full stop la parí lẹ́tà yẹn. A fẹ́ dé full stop yẹn láìpẹ́ yìí náà lágbára wọ́n ò wà violence. No, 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 no. À ń ṣe tiwa pẹ̀lú jàgídíjàgan. Sùúrù ni la máa fi débẹ̀ délẹ̀ lérí. Sùúrù la máa fi délẹ̀ lérí. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ wo dinner tó ṣẹlẹ̀ lánàá, bí Ìgbòho ṣe dé UK, òun lẹ ti wò yẹn. Kí ló sọ ńgbà tó dé UK, òun lẹ ti wò yẹn. Wọ́n ń gbé lọ sí dinner venue. Màá jẹ́ kó rí bẹ̀ yẹn, á dẹ̀ play díẹ̀ fún wa, wọ́n á fi tọ́ wa lẹ́nu wò bí dinner yẹn ṣe rí. Ẹni bá fẹ́ wò full package, kẹ́ lọ wò nínú iṣẹ́ tá a ṣe lánàá, ẹ̀ tá a play láàárọ̀ yìí, àti jí play àti tètè send ẹ̀ láàárọ̀ yìí àti post ẹ̀, kẹ́ lọ wò ó bẹ́ẹ̀. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbóyún náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Bí rally yẹn bá ṣe wá lọ lénìí, lágbára Ọlọ́run, ẹ rí wò nínú channel wa kan náà yìí ni, lágbára Ọlọ́run ọba láyọ̀.
Ap mú kí ẹ Shakiru Azeez, ẹ àwọn ti gbowó òòṣà yàwó Táíwò Kíkẹ́, ẹ gbogbo yín ti rí, ẹ ti rí bàbá wa Olóyè Ìgbòho, brother wa, ẹ̀gbọ́n wa, olólùfẹ́ ọmọ Yorùbá, ẹ tí mo sọ pé bí Buhari born bastard tí ó rò pé òun fi ṣèkà fún wa, ẹ àwa ń celebrate wọn lálẹ́ yìí ni, ẹ lálẹ́ Friday, gbogbo London shut down, shut down ní London lẹ́yìn, shut down London. So àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, signal máa jáde properly tá a bá ti dé hotel.
Fún gbogbo àwọn medias wa.
Tottenham Hale.
So proper signal máa jáde, but for now, bàbá kọ̀ ra ń relax, bàbá ń wo ohun tó ń lọ ní gbogbo ohun tó ń lọ lágbàáyé. Torí bàbá wà informed, bàbá mọ tó ń lọ ní all over the world. Bàbá mọ tó ń lọ all over the world láti lè follow what is going on. So wọ́n jẹ́ nìyẹn. Don Kelvin say good to see our hero, the hero of our time. Àdúpẹ́ fọlọ́run. Bàbá wa Ọládípọ̀, wọ́n ní Òòṣà one, welcome. Wọ́n kí ní London pé bàbá ẹ káàbọ̀ sí London. Àwọn tí UK ń kí yín gan ni. Gbogbo àwọn tí Europe ti dé, àwọn tí America ti dé. Prophet Ológun Olúwa, ọba Ògbóni ti wà nínú venue. Àwọn tó lóyè ní àwọn ń ṣeré. Mo kí ìyàwó Kọ́míṣọlá kò gbọ́dọ̀ kú. One woman million action, action ti pọ̀ jù. Action ni back to back. So Prince Ademola, ẹ pàdé wa ní rally àbẹ́ ní you can't wait. Ẹ tètè dé o. À ń dúró, àwa ti gbéra láti BBC pápápá pẹ̀lú àwọn drummers wa. Mr James, wọ́n ní you are blessed, olóyè Ìgbòho. Wọ́n kí lọ́tún lọ́sì pé welcome to London. Wọ́n ní Ọlọ́run á dúró tì yín bàbá wa. Wọ́n kí rẹpẹtẹ. Sọ́nkì ní à Ìgbòho òun ti kí ẹ o, Ìgbòho ṣà òun kí ẹ lọ́tún lọ́sì. Bàbá wa Délé Bravo, gbogbo wọn kí olóyè pé ẹ ọjọ́ ìbí ń lọ rẹpẹtẹ. We appreciate, we are grateful, torí pé Ọlọ́run ló ní ẹ̀mí bàbá wa. Ìtàn Fúlàní fi ṣe fún bàbá wa ò dáa. Bàbá mi Adédáyọ̀ Ọpẹ́yẹmí ní welcome back to London. Ẹ wọ́n kí bàbá máa ń wọlé, máa ń jáde ni. Ó wá níyà ò jẹun, àmọ́ gbogbo tó ń ṣe fọ́mọ Yorùbá kò dáa rárá. Sọ́nkì ní ọmọ kan 1 billion. Prince Adémọ́lá ní this is olóyè at your back. Ah, ẹ ṣe kò ń ṣe original eléyìí o, èyí ò ń ṣe fake o, kò ń ṣe Buhari tá a mọ̀ bí a gbé mask sójú gbogbo ẹ̀ tó bá tó pẹ̀lú hero wa. Mo engage òyìnbó kan lóyún orí train, ọmọ Dublin ń padà lọ. Àwa sọ̀rọ̀ láti òun wọlé láti Tottenham Hill, a sọ̀rọ̀ dé, ah, kódà kọ́rọ̀ yẹn kalẹ̀ fún un ní òun ti travel ní Kenya rí, ó ti lọ sí some few African countries. So fún àbárẹ̀ ti travel yẹn, àwọn mọ a bit of history. Nígbà tí mo wá kọ́ kalẹ̀ kọ́rọ̀ kalẹ̀ fún un, ó ní the best náà ní kólókàlùkù máa lọ. Ó ní gbogbo tí mo sọ yìí, ẹ pé for peace to reign, ẹ pé kó jẹ́ kólúkálùkù máa lọ. Ẹ nípa nsọ náà nìyẹn, kólúkálùkù máa lọ, kò mú jàdá ní sọ. Kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, Ìgbòho ń welcome yín, àwa náà ń welcome bàbá sí UK, welcome to London. So akọni tó confirm ẹ, torí nílùú yìí, ẹ máa sọ fún yín pé ntolóye fẹ́ náà nìyẹn, kí transportation ṣe bí àwọn afẹ́ lọ Ìbàdàn nísìn látẹ̀kọ̀, ìyàwó àánú traffic yẹn. Ṣe rántí traffic kan tá a wà nú ẹ̀?
Kò tiẹ̀ wá pẹ́ bẹ́ẹ̀, èèyàn pẹ́ tí èèyàn fi ń dé Ìbàdàn mọ́ sí, tí èèyàn bá gbéra lẹ́kọ̀ọ́ níbi
Gbogbo ọ̀nà yẹn ti dá nísìn.
Àwọn ti ṣe, tí èèyàn bá gbéra lẹ́kọ̀ọ́ láago 7 àárọ̀, nígbà tá a fi da aago 7 alẹ́, yóò ti dé Ìbàdàn.
Kí lẹ sọ?
No, kò.
Tí èèyàn bá gbéra níbo ní táìmù?
Tí èèyàn bá gbéra láago 7 àárọ̀ gbàtà.
Aago 7 àárọ̀.
Ẹ nígbà tá tí Fúlàní ọba jíyàn gbé tó gé.
Èyí tí Fúlàní ò bá jíyàn gbé, táwọn á ní kó lu ẹ̀ lọ wá owó tó sí.
Fúlàní ọba jí gbé tó gé darí.
Ẹ àwọn lọ máa wá owó tó sí, àwọn tún máa lọ wá owó tó sí. So train pápápá ni sẹ́yìn yọ wa àníri jù bẹ́ẹ̀ lọ. So tá a bá ti dé venue, gbogbo activities á lọ lórí live.
Ẹ ṣé, mo dúpẹ́. Ní kíákíá la máa ṣe, torí pé wọ́n sọ wípé aago 11 òun náà ni wọ́n máa ṣe kí ni lọ́ máa pa music. A ní àwọn program tó pọ̀, a ti ṣe bíi 10 ẹ̀ tẹ̀ bá wò ó, a ti ṣe ẹ̀mẹ́nu gan, a ti ṣe opening speech. Bàbá wa bá wa ṣe bàbá bá pa music. A fẹ́ lọ sí a fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, a fẹ́ lọ sí dance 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 ni tó ti yẹ àti ìṣèkà lákọ̀ọ́kọ́. Chief Mario Ogun láti California, ẹ jọ̀ọ́, mo kí yín màmá mi, ẹ má bínú nítorí tọlọ́run ọba. Ẹ ti rí wípé ó ti dàpọ̀ mọ́ra wọn. A máa kí yín, a kí yín, Ọlọ́run á bá mi kí yín. Ẹ kú ìnáwó, ẹ kú ìnára, ẹ kú ìtọ́jú bàbá wa. Ojú òní tì í ní agbára tí Ọlọ́run. Ẹ ní nànà dànù lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Torí ẹ music ní kẹ́ fún music Ìgbòho yẹn, ẹ̀hẹ́, ó yẹ bá mi play ọmọ àti ẹ̀bẹ́ mi. Ìgbòho Sunday òòṣà, èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni.
Ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní ìṣẹ́jú 2 láti ṣe mọ́tò lọ bá wọn, ẹ jọ̀ọ́.
Ṣe rí àwa tí a fẹ́ wá yẹ wọn sí, ẹ má sùn mọ́ wọn rárá. Ẹ a máa gbé nǹkan sí, ẹ máa fowó sí fún wọn. Mo fẹ́ kí wọ́n jó, mo fẹ́ kí wọ́n jó. Óyá, óyá, ẹ bá jẹsẹ̀ lóyá.
Nobody on the stage.
Àmì tó kọjá ìròyìn ilé fi kí bẹ̀rù ṣètò tó ṣètò ayé tó dẹ̀ gúnrégé. A ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ là ń rí láfi mọ̀ ó ga. Ọkọ ní ìgbẹ́jọ́ la fẹ́ kí Ìgbòho. Ìgbòho kí àmì Ọlọ́run. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àyànfẹ́ Olódùmarè àkàndá ọmọ májà sọ́lá. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá akínfìmíhàn akọni ọkọ àwọn ojo. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Orí àbọ̀wọ́ bẹ́ẹ̀ àmì ní tó ti hàn báyé. Ẹni kan Àdìsá ó dá mọ́ ẹni mọ bàbá òkújà. Ìgbòho Ọlọ́run ló kàn bó ṣe sọ ọmọ májà sọ́lá. Àkàndá ní láti sáàtì kó tó di pé wọ́n bí sáyé. Ìmọ̀ ló lè bá mi kálẹ̀ àwọn tó bí náà ò kéré. Adéyẹmọ màlóbi Sunday Ìgbòho alára dígún. Òdodo ìmọ̀lẹ̀ Sunday Ìgbòho kò fẹ́ àrífín. Ìrẹ́jẹ láládìsá kọ̀ àyànfẹ́ Ọlọ́run òtítọ́. Ìgbòho Sunday ṣe èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àyànfẹ́ Olódùmarè àkàndá ọmọ májà sọ́lá. Ìgbòho Sunday òòṣà èèyàn kan bí ẹgbẹ̀rún ẹni. Àdìsá akínfìmíhàn akọni ọkọ àwọn ojo. Ìgbòho Sunday òòṣà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ti náwó tẹ́ ẹ kúrò lójú agbo, ẹ jọ̀ọ́. Tẹ́ bá ti náwó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ti náwó tẹ́ ẹ kúrò lójú agbo, ẹ jọ̀ọ́. Tẹ́ bá ti náwó tán, ẹ kúrò lójú agbo.
Ọmọ Yorùbá lápapọ̀, Ìgbòho lolólùfẹ́ wa. Èèyàn tó fẹ̀mí ẹ̀ sílẹ̀, ìrọ̀rà ó lè bá gbogbo wa. Ó fẹ́ bí bàrà ẹ̀ sílẹ̀, lọ́jàgùn.
Nǹkan tó ń sọ sí mi lọ́kàn.
Àbí fẹ́ ìfẹ́, Ìgbòho àdúrà ló ń fẹ́. Ọlọ́run má fi sílẹ̀, báyé mú ìṣọ́ ẹ̀ṣọ́ káwọn ọ̀tá Yorùbá lápapọ̀.
Àti bó ṣe ń spray yẹn, àwọn fídíò tó wà láì tó ti sí. No, mi record pé wọ́n ṣe ń spray owó àti àwọn fídíò tó wà láì pé wọ́n má ti pé wọ́n máa.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti náwó tán, ẹ kúrò lójú agbo, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti náwó tán, a ò ní time, we got no time. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti náwó, ẹ kúrò lójú agbo, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti náwó tán, ẹ kúrò lójú agbo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àrí time, àrí time, àrí time, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá lọ jókòó.
Ẹ wá lọ jókòó.
Please, ẹ bá lọ jókòó.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ́mọ, ẹ kúrò lójú agbo ẹ̀yin.
Ẹ̀yin olówó dọ́là, ẹ lọ jókòó, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olówó dọ́là, ẹ lọ jókòó. Ẹ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ pílẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, wọn kò lẹ́tà. Ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ́mọ lọ́wọ́, ẹ lọ jókòó, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa tẹ́ dọ́là mọ́lẹ̀. Ẹ kó pounds kúrò mẹ́. Ẹ ṣe gan, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ jọ̀ọ́.
Ó yá, tí ẹ bá ti
Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ ń jó rally wa lọ́la ọ̀, ẹ má gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Ọmọ Ìgbòho yarí o. No, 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 no. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó. Ẹ ṣé, ẹ lọ jókòó.
Ẹ lọ jókòó.
Ẹ lọ jókòó. Ẹ ṣé, ẹ̀yin ọmọ Ìgbòho. Please, everybody go out of the stage. Ẹ̀yin ọmọ Ìgbòho.
Ẹ lọ jókòó.
Everybody and security, take him out, please. Security, take Igboho out of the stage, please. Security, take Igboho out of the stage. Ọ̀la rally wà nítorí àṣírí láti rally ẹ̀yìn. Ẹ lọ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, bàbá Ìgbòho. Ẹ lọ jókòó. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ lọ jókòó.
Ẹ dúró, ẹ má ì tí yáyọ̀, ẹ má ì tí lọ.
Ẹ jẹ́ kí bàbá wa lọ jókòó, ẹ jọ̀ọ́.
Dúró, dúró, ẹ dúró síwájú stage.
Ẹ ṣé, ẹ ṣé, thank you for coming. Ẹ̀yin ọmọ Ìgbòho, ẹ lọ jókòó. Thank you for coming o. Ọ̀la rally wà bẹ́ẹ̀, ẹ wá jó ní ọ̀la. Ọ̀la rally is on. Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó, ẹ jọ̀ọ́.
Ó yá, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó yá, ẹ jẹ́ lọ jókòó, gbogbo wa la máa ya fọ́tò pẹ̀lú. Ẹ lọ jókòó.
A máa bọ́ sí àsìkò fọ́tò, kò tí tó àsìkò fọ́tò. Kò tí tó àsìkò fọ́tò, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba. Tí ẹ bá ti ya fọ́tò.
Ẹ lọ jókòó, ó máa tásìkò fọ́tò. Káàbà lè play music mọ́, a máa ya fọ́tò, ẹ jọ̀ọ́. Ẹ lọ jókòó, kò tí ì kàn yín. Ọmọ Yorùbá yarí o.
Ẹ dúró. Ìgbòho, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn kẹ́ ya fọ́tò
Osha second. Osha second.
Hello.
Ó yẹ báwọn ya fọ́tò bá ẹ tètè yá kọ́ jókòó. Ìgbòho yá, ẹ máa bọ̀. Ẹ dúró, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn kẹ́ ya fọ́tò.
Hello, ẹ lọ jókòó, ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe kínní yẹn jọ.
Ó yẹ ẹ bá wà. Ó yá, ẹ bá mi yá lọ. Ọ̀pọ̀lọpọ̀. Ó yẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Wọ́n ti yà wọ́n. Màá send ẹ̀ sí. Gbogbo wa la ṣì máa ya fọ́tò, ẹ máa ya fọ́tò níwájú. Ẹ máa bọ̀, Ìgbòho, ẹ máa.
Jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá wa Ìgbòho lọ jókòó. Ẹ jọ̀ọ́.
Ó yá, ó yá, ó yá.
Ṣẹ́rí, ó máa tó àsìkò kan tí gbogbo DJ, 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 ẹ wò, ẹ jẹ́ ká ní sùúrù. Tó bá tó àsìkò tá a bá play music mọ́, a máa ya fọ́tò ní pẹ̀lú Ìgbòho ní ìkọ̀ọ̀kan. Ṣé kò yẹ? Ẹ lọ ní sùúrù, ẹ jẹ́ kó kọ́ yìí. Ẹ̀yin organisation ni.
Ó yá, ẹ dúró, ẹ̀yà fọ́tò yá. Table by table la máa pè nítorí tọ́lọ́wọ́ ọba, ẹ má wọrí. Table by table, table 15 ló wà bíbà. Tí bá ti ń pè table one, table two, table three, ẹ máa dìde kẹ́ máa ya fọ́tò pẹ̀lú Ìgbòho. Ẹ ṣe. Ó yá, ó yá, ó yá. Ìfẹ́lódùn àti World Media lélẹ̀. Ó yá, ẹ bá wa yà ní kíákíá. Ìfẹ́lódùn àti World Media. Table one. Table one, table one, table one. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Table one, please.
Ẹ table one, ẹ wá ní one by one, turn by turn.
Table one. Lẹ́yìn table one, àwọn high table ló kàn. Lẹ́yìn table one, àwọn high table. Okay. Lẹ́yìn table one, high table. Lẹ́yìn table one, high table ló kàn. Ẹ bọ́ sókè, ẹ bọ́ sókè. Table one, àwa 10 náà ni.
Ẹ jọ, lẹ́yìn tí table bá yà, ẹ jẹ́ kí bàbá wa Ìgbòho lọ jókòó. Àwọn kan fẹ́ present orin fún wọn. Ẹ jọ.
£400 lájẹ san fún torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Wọ́n lè máa pa music. Ó yá, lẹ́yìn table one yìí, ẹ lọ jókòó. Aago 2:30 lọ fún wa dàbí ìbà. Ẹ má worry, ẹ má worry.
Ẹ jọ, ẹ jọ, jókòó lẹ́yìn ilé Kóìkì. Ẹ jọ, ẹ lọ jókòó lẹ́yìn ilé, ẹ jọ.
Lẹ́yìn eléyìí, ẹ lọ jókòó, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí bàbá àti ìyàwó wọn lọ jókòó sórí iṣẹ́.
Ó yá, ẹ lọ jókòó, ẹnìkan fẹ́ kọrin fún Ìgbòho.
Ẹ jọ̀ọ́.
Owó tá a lè sọ pọ̀ fún music yẹn torí Ọlọ́run. Ó yá, ọ̀mọ̀dà. Ọ̀wọ́n tó fẹ́ kọrin.
Kóìkì. Kóìkì o.
Ọwọ́dà. Ẹni tó fẹ́ kọrin náà dá.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ó yá, ó yá, ó yá, ní kíákíá. Ọ̀wọ́n presentation of gift. Ó yá, presentation of gift. Kí ẹni ẹ bọ̀ lọ́nà. Presentation of gift. Ó yá, ẹ máa bọ̀. Wọ́n fẹ́ ní. Ọ̀wọ́n tí wọ́n ní ẹ̀bùn fún Ìgbòho, ẹ máa gbé bọ̀ níwájú ń bí. Ẹ ṣe. Wọ́n ti ń bọ̀. Ẹni yẹn ti ń bọ̀. Tó bá ti débi, ẹ jẹ́ kí n mọ̀. Surprise fún Ìgbòho ni. Ẹ jẹ́ kí n mọ̀. Tó bá ti débi, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ ṣe. Ẹ máa bá mi gbà, ẹ máa fún mọ́mí Kóìkì. Ẹ máa bá mi gbà, ẹ ṣe, ẹ ṣe wọ́n mà. Huh? Where is your gift? Ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ bá ní gift, á máa drop ẹ̀. Ẹ ṣe. One by one, ó yá, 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 ní kíákíá. Ó yá, ó yá, ìdá, ó yá, ó yá. Àwọn tó ní gift for Ìgbòho dà? Ó yá. Ẹ ṣe. Musician, à ń retí wọn o, because 11:30 ló máa pa music o. We only have 10 minutes left.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you very much, thank you. Ẹ jẹ́ jẹ́ ṣe pápápá. Wọ́n ti lọ kù wọ́n.
We only have 10 minutes wọ́n tó pa music.
Ẹ ṣe, Bọ̀dà Gbóyèga from Bọ̀dà Gbọ́lá hàn látọ̀dọ̀ Lady K, àtọ̀dọ̀ Lady K nìyẹn. Ẹ ṣe, ẹ ṣe àdúgbò. Ta ló tún kù tó fẹ́ fún Ìgbòho ní gift? Ó yá, ẹ ṣe, owó ló kù tó òun èèyàn máa fún ẹ, má wọlé.
Ẹ̀yin tẹ́ fẹ́ spray wọn lówó lẹ́ẹ̀kan yẹn, ṣé ẹni bá kówó yẹn wá kẹta sílẹ̀ lẹ́ẹ̀bí ẹjọ́?
Musician náà dà?
Wọ́n bọ̀.
Ó yá ní kíákíá. Ẹ jọ̀ọ́, kó tó gbé musician dé, ẹ jẹ́ kí n fi wáyé away the time. Tí ẹ bá
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe 360, 360 wà nínú ilé o. Ẹ̀yin ìyá ìyá wọn ní ká wá ṣe 360. Ẹ wá ya píkọ̀ lórí 360 wà lẹ́ńkùlé. Imagine gáàmù lọ́wọ́ ṣe 360, yóò máa yí bíríbíríbírí. Ọlọ́wọ́ aṣọ wa o. 360 wà lẹ́yìn, ẹ lọ bá ṣe 360 o. Ọ̀fẹ́ ló dé o. Ẹ mọ̀ pé ìjọba tèmi ìjọba ọ̀fẹ́.
Hello, hello. Ẹ jọ̀ọ́, tí ẹ bá lọ sí page 4, ẹ bá mi ṣí magazine ọwọ́ yín, kẹ bá mi lọ sí page 4. Bàbá wa Emeritus Bánjí Akíntóyè, tí mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi kó ọmọ lọ ṣe wàhálà. Ọdún kan ni bàbá fi kọ ìwé yìí. Èyí tí wọ́n kọ́kọ́ kọ, wọ́n gbé lọ sí Amazon ní Amazon ò fún bàbá lówó. Eléyìí ni the second one tó kọ. Gbogbo ọmọ Yorùbá ló ní láti ní níwájú Ọlọ́run àti ènìyàn. Amẹ́ríkà ló ti bá mi kó ìlú ìwá ní èmi. Owó gidi ni wọ́n fi kó wá láti Amẹ́ríkà. Ìwé yìí, ìwé tí gbogbo ọmọ Yorùbá ní láti ní ni The Yorùbá People, Cover of the Foremost Black Nation. Ìwé is £100. Ẹni tí ó bá fẹ́ mi, ẹ jọ̀ọ́, bá mi lọ́wọ́ sókè. Èyí tó wà ń bí báyìí yóò pọ̀. We have less than 15. We only have less than 15. £100. Ẹ ṣe, ẹ bá mi kọ orúkọ wọn. Mr. Ògúnríbidó, Bàbá Ògúnríbidó, Bàbá Ògúnríbidó, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi kọ orúkọ wọn tí wọ́n wá wọ́n gbàwé yẹn kẹlẹ̀, máa bá mi gbowó lọ́wọ́ wọn. Ẹ máa bá mi kọ orúkọ wọn tí wọ́n. Ta ló tún fẹ́ ìwé yìí? Ta ló tún fẹ́ ìwé? Bàbá Ṣẹ̀yẹ náà fẹ́ ìwé, ẹ bá mi mú fún wọn. Ọwọ́ kan wà tó jẹ́ hard copy, ọwọ́ tó wà tó jẹ́ soft copy. But gbogbo ẹ̀ ní máa tà ní £100 lẹ́yìn lẹ́yìn èyí. Àwọn hard copies yẹn, they are 150. Soft copy, hard copy níwájú ẹ̀ lọ sọ̀rọ̀. Soft copy is £100, hard copy is 150. Bẹ́ẹ̀ni, ìwé yẹn ju bẹ́ẹ̀ lọ tí wọ́n bá sọ pé £300. Ọmọ Yorùbá láti ní ìwé yìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Nǹkan tó wà nínú ìwé yìí, ẹ ṣé, mo dúpẹ́ sí brọ́dà mi, ẹ bá mi mú fún wọn. Wọ́n ní Kóìkì, àwọn ní Fẹ́ntùs, wọ́n fẹ́ ní kọ́nà yẹn náà, ẹ fẹ́ sàyẹ́, wọ́n fẹ́ ní kọ́nà yẹn. Bẹ́ẹ̀ni, wọ́n lè gba káàdì. Ó yá, ó yá, ta ló tún fẹ́? Ta ló tún fẹ́ ìwé yìí? Ta ló tún fẹ́ ìwé yìí? Bàbá wa Bánjí Akíntóyè, ẹ máa bá mi kọ́ ọ. Bàbá wa ká Bánjí Akíntóyè, ẹni tí èèyàn máa sọ wípé mi ẹ̀ tí ẹ ràwé, ẹ bá mi fún bàbá ní 250 ni wọ́n. Àwa ní kí ẹ ràwé ní £100. Ó jẹ́ kí a rí ìwé kàtàtọ́ ká tún gba orúkọ sílẹ̀ ní Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Nǹkan tó wà ní ìwé yìí ò ṣe kékeré, wàláì. Ó yá, bí mo ṣe ń lọ sókè yẹn, mi ò gbọdọ̀ tún gbé sílẹ̀. Ẹ máa bá mi gbà á ní kíá kíá kíá.
Ẹ jẹ́ ká support bàbá wa o. Kò yí sí kéèyàn kọ̀wé kó pọ̀ tó yìí.
Kíá kíá, àgbàlagbà.
Kí àgbàlagbà kó kọ̀wé kó pọ̀ tó yìí, ṣó yí sí?
At the age of 88 years ni bàbá kọ̀wé.
Ẹ̀yẹ ẹ̀rí nǹkan ni olódò ara mi lè kọ́ péèjì kan. Bí tí mo yọ olódò dé, olódò mi ní ó ní comma, tún ní full stop.
Bàbá wa kọ̀wé tó pọ̀ tó yìí.
Ẹni tí Tí ò bá ní cash ní báyìí, ẹ lè sọ sínú account Ìfẹ́lódùn, ẹ wá reference as book book. Ẹ bá ti ní book, a mọ̀ pé òun ni.
Ẹ bá wa gbé bàbá wa lárugẹ o.
Wọ́n á fún yín ní account number wa, ẹ sọ síbẹ̀. Ẹni tí ò bá ní cash, a mọ̀ pé cashless là máa ń ṣe nílùú òyìnbó.
Màá fún yín l'account number mi, ẹ bá mi sọ síbẹ̀.
Ẹ má dá jàgùdà lóhùn, jàgùdà pàálí. Ọ̀rẹ́ Ìgbòho rẹ̀ ni Ìgbòho jẹ́ kẹ́ ẹ kọ́ pẹ̀lú Ìgbòho lẹ́yìn.
Bàbá Ìgbòho.
Oníjọ̀gbọ̀n báyìí.
Èmi ò fara wé bàbá Ìgbòho.
Ó yá, ẹ ṣe. Dr. Coker náà ọ̀rọ̀, ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Can you imagine kí wà nílé lọ́tọ̀lọ́gbọ́n bàbá Ìgbòho ńlé, kí wá dúró fún ọ lẹ́gbẹ̀ẹ́ kí
Máyọ̀gùn.
Àjọ máa tà bẹ́ẹ̀ ni.
California, wọ́n ra ẹyọ kan, wọ́n wá wọ́n ní 200 lọ, wọ́n máa rà.
Ẹ bá wa rà wé yìí.
Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Wọ́n náà wọn ò ní rà ní 100, wọ́n ní 200 lọ wọ́n máa rà. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you more and more and more.
Ẹ má bínú o, mo sọ.
Lórúkọ ìdílé èmi náà, èmi náà rà ní £200. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́. Lórúkọ ìdílé mi, mo rà ní £200. Ẹ bá mi lọ́gbọ́n fọ́kọ mi, ẹ ṣe.
Ẹ má bínú o, surprise ń bọ̀ lójú ọ̀nà fún yín o.
Ó yá, ó yá, ó yá, ta ló tún kàn?
Àwẹ̀.
Bẹ́ẹ̀ ni àkáǹtì.
Ìwé bàbá náà fi sínú Ìgbòho yẹn. Ìyá mi, ìwé bàbá náà fi sínú Ìgbòho yẹn. Wọ́n yàtọ̀ síra wọn. Bàbá àtọmọ ni wọ́n. Ọlọ́mọdé ń dájà lẹ̀.
Ta ló tún kàn? Mummy yẹn náà fẹ́, ẹ bá mi fún wọn. A máa tàwé ìtọ́sẹ̀. Èmi ò ń pàtẹ́ kí n má tà. Mẹ́ta ló kù is going. Ẹ bá máa tẹ̀lé, bá máa tẹ̀lé, bá máa tẹ̀lé.
Tí mo fi lẹ́ẹ̀ka jà kó nìyẹn, tó bá di ká tà kan wá mí ìṣọ̀pọ̀ wọn tà tán.
Ó yá, ó kù mẹ́ta o. Mummy fẹ́, mummy fẹ́, bá mi fún mummy, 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 mummy this time. Mummy ní kẹ́ gbé fún. Ta ló tún kù o? Ẹ bá mi máa kọ owó sílẹ̀ o. Daddy wo ni? Wọ́n ti gbà àbí wọ́n ti gbà tí wọ́n ti fún bàbá mi ní. Àárẹ̀, ẹ bá mi lọ fún wọn.
Ẹyọ kan tó kù, double price la máa ta o.
Ẹ̀ẹ̀kan tó kù, 500.
Ẹyọ kan tó kù, double price la máa ta o.
No.
Kóyìkí o.
Ẹyọ kan tó kù. Ẹyọ kan tó kù, 500.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará Ọ̀hún ìfipábánilò yìí a ò fẹ́ mọ́, bíbani ní nǹkan oko jẹ́.